Kí ló porúkọ àwọn méjèèjì yẹn?
Tẹ́sí pẹ̀lú.
Testi ni àkọ́kọ́, àbí?
Testimony.
Ìyẹn ni 9, Testimony 9, àbí? Èkejì ńkọ́?
No, Promise ní 9.
Promise ni àkọ́bí.
Bẹ́ẹ̀.
Ìyẹn ni 9. Testimony, ìyẹn ni èkejì, ìyẹn ni ọmọ ọdún 7. Àwọn méjì sì ló pa ẹ́. Oní bàbá wọn ò ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìyá wọn náà ò ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni, ọ̀ṣẹ́ mi o.
Ṣé o fẹ́ fi wọ́n ṣe nǹkan kan ni?
Mi ò bí wọ́n ṣe nǹkan.
Àbó ní nǹkan tó fẹ́ torí?
Mi ò bí wọ́n ṣe nǹkan.
Nǹkan ọmọkùnrin wọn tó fa ńkọ́? Wọn ló gé òkú wọn méjèèjì, bó ló kó o sí?
Ọ́fíìsà, mi ì lè parọ́ fún yín. Mo fàgbọ́ kí ọ̀ lè tètè kú ni mo ò kó lọ.
Òkè, ṣé okó wọn ẹ̀ ló kọ́kọ́ fá?
Pé ò fà ń sìn oníbí àjà ló lójú.
No. Ó ní olú kọ́ lè tètè kú ni.
Ìjà lọ ló máa jẹ́ ń bẹ̀. Ẹ wo èṣù ló.
No, ní sùúrù. Ó ní ṣé o fa oko wọn kúrò?
Mo nǹkan tó yẹ pé mo kàn gbé oko yẹn. Ìgbà tí ẹ̀yin àti ọ́fíìsà débẹ̀ lánàá, mo fi àdàgbẹ́ bẹ̀ bóyá mo máa rí, mi ò rí, mi ò lórúkọ Ọlọ́run mi.
Ẹ rí àárí okó méjèèjì?
Mi ò ṣògùn owó, mi ò ní babaláwo kankan. Èṣù ló yá mi.
But àwọn mélòó ni àbúrò ẹ̀? Àwọn mélòó ló bí? Báwọn méjì náà ni?
Ọmọ méjì náà ni.
Àwọn méjì ló ti pa yẹn ẹ́?
Bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí nǹkan tí àbúrò ẹ̀ ń ṣe fún ẹ?
Ah, kò ṣe kankan fún mi.
School, àwọn ọmọ yẹn lọ school, àbí?
Bẹ́ẹ̀ ni, ó lọ sí school.
Wọ́n lọ sí school. Ok, inú wọn wà nínú holiday báyìí ní tó fi ráàyè láti lọ kó wọn nìyẹn ẹ́?
Bẹ́ẹ̀ ni, èṣù ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé ó sọ nǹkan lẹ́ẹ̀kan pé ó fa oko wọn kán lè tètè kú ni. Ṣé oko ló kọ́kọ́ fà ni, àbí ìgbà tó ṣá wọn pa tán ló tó wá yọ oko wọn?
Ìgbà tá àdá yẹn bá wọn, òun ni àdá yẹn gé oko yẹn pé mo
Ẹ́.
Ṣé o sọ àwọn méjì mọ́lẹ̀ ni àbí báwo?
Mo ń padà ṣá wọn ní ìwé pé bóyá mo ń sọ.
Ìgbà tó ń ṣá wọn yẹn, ṣá àwọn yẹn ò ké inú wọn kí wọn pariwo?
Wọ́n tó yẹ pé inú igbó níbẹ̀.
Wọ́n ké ẹ́?
Wọ́n pariwo bẹ́ẹ̀ ti gbà tí mo ti padà ṣá kìíní tí mo fà ṣe dà tí màá fi ṣá wọn bẹ́ẹ̀ mẹ́ta, wọn ò ké mọ́, èṣù ni. Ah.
Ìgbà tó bá ṣá wọn ní ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, wọn ò ké mọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta níbi tí arákùnrin kan tó kọ rẹ̀ ń jẹ́ Táíwò. Táíwò, kí ló pé kọ ẹ̀?
Táíwò Àgbájé.
Táíwò Àgbájé tó lọ kó àwọn ọmọ àbúrò ẹ̀ ní ilé, tó kó wọn lọ sínú igbó kan ní ọ̀nà Mile 6 ní ìlú Abẹ́òkúta ń bí, tí ó sì mú àwọn ọmọ yìí tó ṣá wọn yánnayànna títí títí tí tí ẹ̀mí fi bọ́ lára wọn, tó sì tún mú nǹkan ọmọkùnrin wọn méjèèjì tó sì tún yọ, tó gé e tọ́. Ó pòun rí mọ́lẹ̀ ni o, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú láti recover, láti wá nǹkan ọmọkùnrin àwọn méjèèjì, a ò rí i. Ó ń pé bóyá nǹkan ló jẹ́, bóyá kinní kan ló jẹ́ tọ́. Bóyá tí àwọn agbófinró bá túbọ̀ mú un dáadáa, yóò jẹ́wọ́ ibi tó kó nǹkan ọmọkùnrin àwọn ọmọ méjèèjì, ibi tó kó o sí, torí nínú ọ̀rọ̀ ẹ̀, ó ń pé òun gé okó wọn méjèèjì tó kí wọ́n lè tètè kú ni. So ó sì tún sọ pé òun ti ṣá wọn pa tẹ́lẹ̀ already. Ìgbà tó òun ṣá wọn gan, àwọn méjì ń ké, ṣùgbọ́n ìgbà tí àdá bá wọn dáadáa, tó ń kú wọn wẹ́lẹ́wẹ́lẹ́, wọn ò lè ké mọ́. Kí ló fẹ́ kí ìjọba ṣe fún yàtọ̀ gbogbo ọmọ Nàìjíríà? Kí ni nǹkan tó fẹ́ lọ́tọ̀ gbogbo Nàìjíríà?
Ohun tí táàbùrò bá sọ pé kàn ṣe fún mi.
Ẹ́?
Táàbùrò bá.
Àbúrò ẹ̀kọ́, kí ló fẹ́ látọ̀dọ̀ ìjọba?
Ah, látọ̀dọ̀ ìjọba yẹn.
Kí ló fẹ́?
Mi lè sọ pé nǹkan báyìí ní kí ìjọba ṣe fún mi.
Ẹ́?
Mi lè sọ pé nǹkan báyìí ní kí ìjọba ṣe fún mi. Ohun tí family bá ti ní kí ìjọba ṣe.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Family lè sọ fún ìjọba.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Táíwò Àgbájé.
Táíwò Àgbájé. Kí lorúkọ ọmọ ẹ?
Dára sí mi.
Dára sí mi, ọmọdé mélòó?
Ọmọ ọdún 8 ni.
Èkejì ńkọ́?
Démiládé, ọmọ ọdún 5 náà ni.
Èwo làgbà? Kí ló kọ àgbà nú wọn?
Dámiláre.
Dámiláre yẹn ọmọ ọdún mélòó?
12.
Ọmọ ọdún 12.
Láti ọmọ mẹ́ta ni wọ́n kàn ti bí.
Kí ló tó mú àwọn ọmọ tiẹ̀ yẹn ìgbà tí èṣù yẹn dé? Kí ló tó mú àwọn ọmọ tiẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó wọn kó lọ pa wọn sínú oko?
Ẹ wò. Èṣù ni nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, èṣù ló yá mi lò.